Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù kẹta ọdún 2026. Àkòrí: Kìrìsìtẹ́nì kan ṣùgbọ́n apànìyàn. Ìwé orin, orin 112, Mo fẹ́ kí n dàbí Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí: Ẹnikẹ́ni tó bá kórìíra arákùnrin rẹ̀ apànìyàn ni. Ẹ̀yin sì mọ̀ pé kò sí apànìyàn tó ní ìyè àìnípẹ̀kun láti máa gbé inú rẹ̀. Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 15. Bíbélì kíkà: Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 16. Àwa mọ̀ pé àwa ti ré kọjá láti inú ikú sínú ìyè nítorí tí àwa fẹ́ràn àwọn ará. Ẹni tí kò bá ní ìfẹ́, ó ń gbé inú ikú. Ẹnikẹ́ni tó bá kórìíra arákùnrin rẹ̀ apànìyàn ni. Ẹ̀yin sì mọ̀ pé kò sí apànìyàn tó ní ìyè àìnípẹ̀kun láti máa gbé inú rẹ̀. Nípa èyí ni àwa mọ ìfẹ́ nítorí tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ó sì yẹ kí àwa kí a fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. Ẹ̀kọ́. A sọ pé ìkórìíra túmọ̀ sí ìmọ̀lára ìkórìíra tó jinlẹ̀ gan, tó lágbára tí ó sì lè pẹ́. Ìmọ̀lára ìfarapa tàbí ìbínú sí ènìyàn kan tàbí ohun kan tí ó sábà máa ń wá láti inú ìbẹ̀rù, ìbínú tàbí ìmọ̀lára pé a ti ṣe ẹni náà ní ibi. Kò ṣe dandan kí ìdí pàtó wà fún un láti wà nínú ọkàn ènìyàn, pàápàá jùlọ ọkàn tí kò pa ìrònú Ọlọ́run mọ́. Ìkórìíra lè farahàn nínú ọkàn onígbàgbọ́ nípasẹ̀ gbọ̀ngàn ìkorò, ó sì lè mú ìdọ̀tí wá, èyí tí ìgbàgbọ́ bẹ́ẹ̀ fi ṣubú kúrò nínú oore-ọ̀fẹ́ Ọlọ́run. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 15. Gẹ́gẹ́ bí Bíbélì ti sọ, ẹni tí ó kórìíra àti ẹni tí ó pa ènìyàn jẹ́ kan náà. Ọ̀nà àbáyọ ni pé kí a máa ṣọ́ra nínú àdúrà àti nínú ìwé mímọ́. Bíbélì tún sọ nínú ẹ̀kọ́ wa pé ẹni tí ó fẹ́ràn àwọn arákùnrin rẹ̀ kọjá kúrò nínú ikú sí ìyè, ṣùgbọ́n ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tàbí tí ó kórìíra rẹ̀ sì ń gbé nínú ikú ẹ̀mí. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ń jẹ́wọ́ pé òun ti di àtúnbí. Èyí jẹ́ bẹ́ẹ̀ nítorí pé ìyè Ọlọ́run tí ń gbé inú ẹni tí ó wà nínú Kristi kò gba ìkórìíra láàyè. Ọlọ́run fúnra rẹ̀ ní ìfẹ́. Àmì gíga jùlọ pé ó wà nínú wa ní agbára àtọ̀runwá láti fẹ́ràn àwọn arákùnrin. Ṣé ò ń pa ìkórìíra mọ́ nínú ọkàn rẹ? Ṣé o ti búra pé ìwọ kò ní dáríjì arákùnrin rẹ, ọkọ tàbí aya rẹ, ọmọ rẹ, òbí rẹ tàbí ìjọ? Ṣé ó jẹ́ nítorí bí iṣẹ́ wọn ṣe jinlẹ̀ tó sí ọ? Ṣé èyí ti gba àlàáfíà rẹ àti ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ lọ́wọ́? Rántí bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe jinlẹ̀ tó tí Kristi gbé lórí àgbélébùú ní Káfárì àti ikú rẹ̀ nígbà tí ìwọ sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Má ṣe kọ Ẹ̀mí Mímọ́ sílẹ̀ ní ọjọ́ ìgbàlà àti ìmúpadàbọ̀sípò yìí. Bẹ̀rẹ̀ sí í fẹ́ràn lẹ́ẹ̀kan sí nípasẹ̀ agbára rẹ̀ àti nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ẹ̀kọ́ àmúrelé. Onígbàgbọ́ gbọ́dọ̀ ṣọ́ra fún ìkorò àti ìkórìíra. Àdúrà. Jésù Olúwa, pa ọkàn wa mọ́ kúrò nínú ìkórìíra, ìkorò àti ìdáríjì àti ohunkóhun tí ó bá sọ ọ́ di aláìmọ́. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Númérì orí 18 dé orí 20. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.